Pásítọ̀ E.A. Adébóyè, Daddy G.O, ti bẹ̀bẹ̀ nípa ọ̀rọ̀ ìdámẹ́wàá tí wọ́n sọ lọ́jọ́sí pé ẹni tí ò bá san ìdámẹ́wàá kò ní rọ́run wọ̀. Ọ̀rọ̀ yìí ti wá gba gbogbo orí ayélujára kan o. Àwọn èèyàn ti ń gbà á bí ẹni gbàgbá ọtí o, nítorí pé ó jọ pé ìyàlẹ́nu ló jẹ́ fáwọn kan pé Daddy G.O lè padà wá sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Daddy G.O ti wá sọ ohun tó lè mú kéèyàn rí ìjọba Ọlọ́run wọ̀ tòótọ́ o, láì sọ̀rọ̀ ìdámẹ́wàá níbẹ̀. Dr. Abel Damina jẹ́ ẹni tó máa ń tako ọ̀rọ̀ Daddy G.O, pàápàá lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá yìí àti àwọn ọ̀rọ̀ ìdámẹ́wàá tí àwọn pásítọ̀ ńláńlá míì ti sọ bíi Pásítọ̀ Oyèdépò àti Ibiyeomie. Ọ̀rọ̀ yìí lágbára o. Ṣùgbọ́n nígbà tí bàbá ti wá sọ bọ́rọ̀ ṣe rí gan pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, pé káwọn èèyàn má bínú o, kí wọ́n jọ̀ọ́ o. Bàbá ti sọ ìdí tí wọ́n ṣe jáde láti bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kí làwọn èèyàn wá ń sọ nípa ìgbésẹ̀ tí Daddy G.O gbé yìí? Ṣe kú mọ̀ pé èèyàn Ọlọ́run ni wọ́n, ẹ sì mọ̀ pé ẹni tó nírẹ̀lẹ̀, tó ní humility ni wọ́n. Kò yẹ kó yà àwọn èèyàn lẹ́nu, kò yẹ kó ya àwọn èèyàn lẹ́nu lọ títí bẹ́ẹ̀, nítorí pé a ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọ̀pọ̀ èèyàn ti mọ bàbá Adébóyè gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ pásítọ̀. Ẹ rí pé lágbára. Ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ bí wọ́n ṣe ṣe apology yìí nínú fọ́nrán yìí, ẹ gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
I'm going to be apologizing for making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, be at peace with all men
Ọ̀rọ̀ rèé o nípa ìdámẹ́wàá, bàbá Adébóyè apologize.
and holiness, without which no man shall see God. Now, let me tell you, listen to me. You know, it is possible to be right and wrong at the same time. I prove it to you. I mean, I'm a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, the light doesn't bend at corners, it goes straight. But later on, we discover it's not just one, not straight as a rod.
Ọ̀rọ̀ rèé o nípa ìdámẹ́wàá, bàbá Adébóyè apologize.
Light travels in waves, going one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%. 10% should be for beginners. Giving should be violently. Violently.
Gbọ́ díẹ̀ lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ káàkiri lórí ayélujára ńgbà tí wọ́n rí fọ́nrán bàbá Adébóyè níbi tí wọ́n ti apologize lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá yìí. Ibe Evimene Samuel ó ní, "We appreciate his courage to apologize. We still expect more apologies, especially I drank tea with God." Ah, ó lágbára o. No room for manipulation and falsehood anymore. Onolode Sylvester Esanubi ó ní, "It's puzzling, appalling and quite curious that up until this moment a whole lot of folks sees nothing wrong with such error, stance or teaching from such a high-profile personality. The power of influencers. Nevertheless, truth is indestructible. Bury it for decades, it will definitely resurrect. Nothing can be done against the truth, but for the truth. To God be the glory. Respect, sir. Daddy G.O." Ajim Utabo or Agim Utabo òun ka tiẹ̀, ó ní he don read in Bible again and again. Honourable Peter Ogbaji ó ní, "The fact that a man confidently say a thing doesn't mean he is correct.
Thank God he has realized and apologized publicly. His members should learn not to defend everything he says. Frank Umukoro ó ní his members will still deny this on his behalf. Ẹ rí i pé ó lágbára. Ẹ tún gbọ́ míì, ẹ já tún wo àwọn ibi tí àwọn èèyàn tún ti sọ̀rọ̀ lórí ayélujára. Nathan Abam ó ní refund go dey, refund ìdámẹ́wàá táwọn èèyàn ti san ló ń sọ yẹn o. Ṣùgbọ́n ti gbàgbé pé bàbá yìí ò sọ pé káwọn èèyàn má san ìdámẹ́wàá, wọ́n kàn sọ pé ìdámẹ́wàá kì í ṣe pé bó o bá san ò ní rọ́run wọ̀. Ibi táwọn èèyàn ti ń gbé gbági nìyẹn. Dennis Odama, there's a reason why people are asked to resign or retire at certain age. Emmanuel Ushie, these people have no shame. Tomorrow, if I use scientific concept to explain the Bible, his followers will say I'm not in the spirit. Since he usually hears directly from God, perhaps he needs aids. Eno Beke Ikwen, so all the time they have taken to build empires, who are they refunding now? When you restitute, every seed gotten illegally had to be refunded. Baba is towing science. Those who said light traveled in a straight line were limited to certain information. Those who said light travels in waves are also limited. In another 100 years, that belief will be challenged entirely. Ẹ rí lára àwọn kan tí àwọn kan sọ rèé, àwọn kan gbé oríyìn sàǹdákátà fún wọn pé wọ́n fi ìwà ìrẹ̀lẹ̀, wọ́n fi wá apologize. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àfi kán yà refund, wípé ṣé àwọn èèyàn ní gba refund ìdámẹ́wàá tí wọ́n ti wá sọ ní gbogbo ìgbà tí wọ́n sọ pé táwọn èèyàn bá fẹ́ rọrùn wọ̀, ó di dandan kan san ìdámẹ́wàá. Ẹ̀yin èèyàn, òun náà rèé o. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.